How excellent is your name. How beautiful is your name. How wonderful is your name. Oh Lord, Daddy Lord, how wonderful is your name. How beautiful is your name. How wonderful is your name, oh Lord. How beautiful is your name, oh Lord. How powerful is your name, oh Lord. How beautiful is your name. How wonderful is your name. How powerful is your name, oh Lord. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí ní tó ní gbogbo ayé o. Orúkọ rẹ̀ tí ní tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí ní tó ní gbogbo ayé o. Orúkọ rẹ̀ tí ní tó. Èmi ó gbé Olúwa ga o. Èmi ó gbé Jésù mi ga o. Níwọ̀n ìgbà tí mo bá wà láàyè láyé o. Èmi ó gbé Jésù mi ga o. Èmi ó gbé Olúwa ga o. Èmi ó gbé Jésù mi ga o. Níwọ̀n ìgbà tí mo bá wà láàyè láyé o. Èmi ó gbé Jésù mi ga o. Aláàyè yìn Olúwa o. Fóore rẹ̀ o àti iṣẹ́ ìyanu rẹ̀ o. Ènìyàn gbé Olúwa rẹ̀ ga o. Fóore rẹ̀ o àti iṣẹ́ ìyanu rẹ̀ o. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ bàbá, tilétilé èmi o. Èmi ò yìn ọ́ bàbá, àdàgbà má pọ̀rọ̀ òye o. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o bàbá, ilé mi yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o bàbá. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ bàbá, tilétilé èmi o, èmi ò yìn ọ́ bàbá. Tẹbítẹbí mi o, èmi ò yìn ọ́ bàbá. Àdàgbà má pàrọ̀ òye o, èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o bàbá, ilé mi yìn ọ́ o. Èmi ò yìn ọ́ o bàbá. What shall I render? What shall I render o? What shall I render to you, O Lord? I will praise this, O Lord, and shout hallelujah. What shall I render? What shall I render? Oh? What shall I render to you, O Lord? I will praise this, O Lord, and shout hallelujah. Uh-uh. What shall I render to you, O Lord? What shall I render? What shall I render? Oh? What shall I render to you, O Lord? I will praise this, O Lord, and shout hallelujah. What shall I render to you, O Lord? What shall I render? What shall I render? Oh? What shall I render to you, O Lord? I will praise this, O Lord, and shout hallelujah. What shall I render to you? To you, Lord, be under glory. Oh. To you, Lord, be under honor. To you, Lord, be under adoration forevermore. To you, Lord, be under glory. Oh. To you, Lord, be under honor. To you, Lord, be under glory. Oh. Adoration forever. Ohun tó ṣe máa yà mí lẹ́nu ọ̀ bàbá. Ohun tó ṣe máa yà mí lẹ́nu ọ̀ bàbá. Ẹnu mi jẹ́ wà nù
Ǹjẹ́ mi nù ẹ
mi o. Ohun tẹ́ ṣe máa yà wá lẹ́nu bàbá.
Ohun tó ṣe máa yà wá lẹ́nu o bàbá. Ohun tó ṣe máa yà wá lẹ́nu o bàbá. Ẹnu mi jẹ́ wa nù, ẹsẹ̀ kún wa dẹ̀rín o. Ohun tá ṣe máa yà wá lẹ́nu bàbá. Mélòó ni oró nínú oore tí bàbá ṣe o? Mélòó ni oró nínú oore tí bàbá ṣe o? Oore rẹ̀ máa pọ̀, ojú yanrìn òkun lọ. Mélòó ni oró o, àbí kì í ṣá máa dúpẹ́ o. Oore rẹ̀ máa pọ̀, ojú yanrìn òkun lọ. Mélòó ni oró, àfi kí n ṣá máa dúpẹ́. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àyàn lógo torí pé ẹ̀yin ni Ọlọ́run. Kò sẹ́ni tó dàbí yín, kò sí alágbára láyé àti lọ́run. Ẹ̀yin ṣáà ni, kò sí alágbára mìíràn. Ọlọ́run májẹ̀mú, ó ṣé o. Ọlọ́run pé ó ṣé o. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Àyàn lógo, mo gbé yín ga fún ohun tó ti ṣe ní láàárín wa ní wákàtí. Olúwa àwọn olúwa, ó ṣé o. Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Kò sọ́ba bí rẹ̀ láyé, kò sọ́ba bí rẹ̀ láyé, kò sọ́ba bí rẹ̀ láyé o, kò sọ́ba bí rẹ̀ láyé. Ayé mi ń ga pé kò sọ́ba tó dàbí ẹ̀yin Ọlọ́run ní gbogbo àgbáyé. Ẹ̀yin ṣáà ni Ọlọ́run. Bá ṣe ń ké pé ilẹ̀ ń dá wa lóhùn, bá ṣe ń wá yín ilẹ̀ ń fara yín hàn, bá ṣe ń wá yín ilẹ̀ ń fi tóbi hàn. Agbẹ́ngà fún ohun tó ti ṣe láàárín wa. A dúpẹ́ fún ìrìn agbára tó ti rìn. A dúpẹ́ fún àwọn àṣírí kọ̀ọ̀kan pàápàá tẹ́ Ọlọ́run ti tú fún wa. Agbẹ́ngà fìfọ́rúkọ yín torí pé kò sí ẹni tó dàbí ẹ̀yin Ọlọ́run láyé àti lọ́run. Olúwa àwọn olúwa, ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé ní gbogbo ọ̀nà. Ẹ ṣé ní gbogbo ọ̀nà, ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà, ẹ ṣé Olúwarun o. Ní gbogbo ìgbà, ẹ ṣé o bàbá. Ní gbogbo ìgbà, ẹ ṣé o bàbá. Ọlọ́run gbogbo ìgbà, mo yàn ọ́, mo gbé yín ga torí pé kò sẹ́ni tó dàbí. Ògo ní forúkọ yín. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní járí, Olúwa ẹ dáríjì wá. Agbára máa lọ má dẹ́ṣẹ̀ mọ́, Olúwa ẹ gbé wọ̀ wá. Pẹ̀tẹ̀ fún wa lóore ọ̀fẹ́ láti wọnú ọ̀sẹ̀ tuntun. Mo yàn ọ́ lógo pé ó ṣe ohun tuntun láàárín wa ní wákàtí. Ògo ní forúkọ yín. Gbogbo ipá àti ètò òkùnkùn táfiwé pé láàárín wa, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ wọnú ìdáyérayé. Gbogbo ẹ̀yin ojú òkùnkùn tẹ́ ń bá wa rìnrìn àjò, ẹ kí lẹ̀ ń dúró ṣe? Idà náà kó máa fọ́ yín dànù. Ẹ̀yin alágbára tẹ́ ń bá wa lọ síbi àdúrà, kí lẹ̀ ń dúró ṣe? Òjò bí náà Ọlọ́run kó rọ̀ lẹ́yìn lórí. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ ṣàdúrà wa jẹ ní wákàtí, ẹ gbọ́rọ̀ Olúwa, ilẹ̀ kó lanu kó gbé yín mì. Ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ṣera yín lógo láàárín wa. Jésù Kristi akiri ṣoore, ó yá ṣe oore ọwọ́ rẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ogun ayé wa, ó yẹ ṣẹ́ wọlẹ̀ nínú ọ̀sẹ̀ tuntun yìí. Olúwa, jẹ́ kí ohun tuntun kó fara nínú ayé wa, kí ogun ọjọ́ pípẹ́ kó di àwátì. Ògo ni fún orúkọ yín, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fi àkókò yìí kí ẹnìkọ̀ọ̀kan wa fún ìsinmi ológo ti òní. Mo sì gbàdúrà pé a ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi láyé lórúkọ Jésù. Mo dẹ̀ fẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tí fún wa lóore ọ̀fẹ́ láti tún wà níwájú Ọlọ́run ní wákàtí. Ká gbé Ọlọ́run ga pé every Sunday tá à ń ké pe Ọlọ́run, ó ń dáàbò bò wá tọmọtọmọ, tilétilé wa. Àjálù àrélù bí ó ṣẹlẹ̀ sí wa. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dúpẹ́ wọn tó dúpẹ́ orí àná, á rí mìíràn gbà. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, agbẹ́ngà fìforúkọ yín, àfògo forúkọ yín fún àánú àtọrọ ọ̀fẹ́ yín nínú ayé wa, nínú ìdílé wa, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa tẹ́ ń dáàbò bò wá. Àjálù àrélù bí ẹ̀jọ̀ jẹ́ tiwa. Ipá àti ètò òkùnkùn ẹ̀jọ̀ farahàn nínú ayé wa. Aṣáà yíyan torí pé kò sẹ́ni tó dàbí yín. Bí ọ̀tá ayé fẹ́ kó rí, ẹ̀jọ̀ rí bẹ́ẹ̀. Bí òpá jẹ́ èèyàn Ọlọ́run bọ́lá bá wà, ayé ìbá ti gbé wa mì, ọ̀tá ìbá ti gbé wa mì, ṣùgbọ́n ẹ̀jẹ̀ kọ́tà rí wa mú. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Àmín. Ẹ̀yà wa lọ síwájú Ọlọ́run. Olúwa, mo fẹ́ rí yín. Jésù àkìrìṣọ́rẹ́, jẹ́ wá mi rí nílé tí mo wà.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ n rí, Olúwa ẹ dáríjì mí o. Gbogbo ìwà mi, ìṣe mi tí ò ní jẹ́ n rí ní wákàtí, Olúwa ẹ wọ̀ mí tọkàntara. Olúwa jẹ́ n rí yín, bá ọkàn mi pàdé, bá ayé mi pàdé. Ọjọ́ òní jẹ́ kó jọjọ́ má ní gbàgbé nínú ayé mi. Ó yẹ jẹ́ gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, a fẹ́ rí yín láàrin wa. Ọlọ́run tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Olúwa ẹ ṣera yín lógo. Olúwa ẹ farahàn nínú ayé wa. Olúwa ẹ nawọ́ agbára sí àárín wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ ká rí yín, Ọlọ́run yá, Olúwa ẹ dáríjì. Jésù Kristi àkríṣore jẹ́ rí lọ́tùn nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, àtàwọn àtọmọ wa, àtòhun tá à ń là kọjá. Olúwa ẹ fọwọ́ kàn. Tẹ́ bá fọwọ́ kan ayé wa, ojútùú á wọnú ayé wa. Tẹ́ bá fọwọ́ kan ayé wa, ayé wa yí padà. Olúwa já rí yín lọ́tùn, já rí yín, fọwọ́ kàn wá. Ògo ní forúkọ yín. Àṣẹ ìsọdi mímọ́ tá a máa fi rí yín lọ́tùn, Olúwa ẹ gbé wọ̀ wá, àti èmi àtàwọn ọmọ mi àti ẹnìkọ̀ọ̀kan wa. Ògo ní forúkọ yín, Jésù Olúwa wa. Amen. Ẹ já lọ síwájú Ọlọ́run. Lord, I need your power. Come and empower me. A nílò agbára Ọlọ́run. Láìsí agbára Ọlọ́run, a lè la ọ̀sẹ̀ tá a bọ́ sí yìí. Àwọn ọ̀tá ń gbógun lọ́tùn lósì. Tó náà máa yẹ sọ fún Ọlọ́run, Olúwa dáná agbára sínú ayé mi àti èmi àtàwọn mi. Mo máa ń sọ fún wa pé kò sí agbára tó lè mú èèyàn la odindi ọ̀sẹ̀ kan kọjá without the power of God. Agbára Ọlọ́run nìkan ni ó ní kíní ní ìgbẹ́kẹ̀lé wa. When you receive the power of God, you can move forward. Kò sí ọ̀tá kan tó máa ṣe kí ni o, tó máa dí wa lọ́wọ́. Ẹ jẹ́ béèrè, Olúwa gbé agbára rẹ wọ̀ mí, dáná agbára sínú ayé mi. Ẹ̀mí mímọ́ àti agbára wọnú ayé mi àti ẹ̀mí àtàwọn mi. Mò ń sọ fún wa, a má gbàdúrà fúnra wa nìkan o. Gbà fún ọmọ ẹ, gbà fún ọkọ. Tó bẹ́ẹ̀ gẹ́ gbogbo a lè ṣe kí ni o, a lè wà lábẹ́ umbrella Ọlọ́run. Olúwa dáná agbára sínú ayé mi àtẹ̀mí àti ilé mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run alágbára, ó yá dáná agbára sínú ayé mi àtẹ̀mí àtàwọn mi àti ilé mi. We need your power. Without your power, you cannot do anything. Lord, empower me, empower my children, empower me, empower my children. Agbára Ọlọ́run àlàyé, Olúwa dá sínú ayé mi. Iná àṣẹ àtagbára, Olúwa dá sínú ayé mi. Iná àṣẹ àtagbára Ọlọ́run àlàyé, Olúwa dá sínú ayé mi, dá sínú ayé àmọ́ mi. Olúwa kún mi fún agbára. Iná àṣẹ àtagbára dà, ó yá máa jò nínú màtẹ̀jẹ̀ wa, torí pé a fẹ́ bọ́ ní wákàtí. Gẹ́gẹ́ bí ìtọ́ni rẹ̀, a fẹ́ bọ́ kúrò lọ́wọ́ ogun tó dì wá mú ṣinṣin. Olúwa, iná láìsí iná agbára yín, a lè bọ́. Olúwa dáná agbára sínú ayé wa. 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 Rọ̀jò iná àtagbára sínú ayé wa. Ó yá kún wa fún agbára. Olúwa kún wa fún agbára. Olúwa kún wa fún agbára. Olúwa rọ̀jò iná agbára sínú wa. Ẹ̀mí mímọ́ wà ní agbára. Olúwa wà ní agbára. Olúwa wà ní agbára. Olúwa wà ní agbára. Olúwa wà ní agbára. Jésù Kristi Olúwa wa. Amen. A ó sọ fún Ọlọ́run alágbára láyé àti lọ́run, tí ò sẹ́ni tó lè forí gbárí pẹ̀lú yín. Ẹ gbé agbára yín wọ̀ mí, tó bẹ́ẹ̀ gẹ́ tó ní sí agbára kankan tó máa lè ṣe kí ni, tó máa lè dúró tì mí mọ́, tó ní sí agbára kankan tó lè yọ mí lẹ́nu mọ́. Ọlọ́run tó ní agbára láyé àti lọ́run, ó yá ẹ gbé agbára yín wọ̀ mí. Agbára tó tọ̀ lè dojúkọ, tó ṣó lè dojúkọ àti ẹ̀mí àtàwọn ọmọ mi àtọmọ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa wà ní agbára, wọ̀ mí ní aṣọ agbára. Aṣọ agbára tí ń dá ọ padà sọ́dọ̀ ológun, tí ń dá àṣà padà sọ́dọ̀ onísàsí. Olúwa gbé wọ̀ mí. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo fẹ́ kẹ́ wọ̀ mí ní aṣọ agbára, aṣọ agbára tí ń dá ọ padà sọ́dọ̀ ológun, aṣọ agbára tí ń dá àṣà padà sọ́dọ̀ onísàsí. Olúwa gbé wọ̀ mí àtẹ̀mí àtàwọn ọmọ mi àti ilé mi. Wọ̀ ní aṣọ agbára. Jésù wà ní aṣọ agbára. Ẹ̀mọ́ wà ní aṣọ agbára. Ọlọ́run májẹ̀mú pè wá ní aṣọ agbára. Aṣọ agbára tí ń dá padà sọ́dọ̀ ológun, aṣọ agbára tí ń dá àṣàsí padà sọ́dọ̀ onísàsí. Olúwa gbé wọ̀ mí. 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 Olúwa gbé wọ̀ mọ́ mi. Aṣọ agbára, aṣọ agbára, aṣọ agbára, aṣọ agbára, aṣọ agbára, aṣọ agbára. Olúwa gbé wọ̀ wá.
Makauri kasunturika shima, kauri kasunturika shima. Olúwa dáṣẹ agbára sínú ayé wa. Agbára má fọkàn mi níṣe, agbára má rì mí fín, agbára má ṣe níwọ̀sí. Olúwa dá sínú ayé wa. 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 Jésù Kristi Olúwa wa. Amen. Mo gbàdúrà agbára Ọlọ́run látòrí tẹ́. Olúwa dá sínú ayé wa in the mighty name of Jesus Christ. Amen. A ó lọ síwájú Ọlọ́run láti lọ gbàdúrà gẹ́gẹ́ bí ìtọ́ni Ọlọ́run. A ó lọ síwájú ọba àwọn ọba láti lọ gbàdúrà gẹ́gẹ́ bí ìdarí Ẹ̀mí Mímọ́. Tó bá wọ nínú ọ̀ǹgọ́ tọ́lọ́run fi hàn mí lẹ́gbàá tí mò ń gbàdúrà yìí láàárọ̀ yìí níṣọ̀rọ̀ pé Olúwa, kí ló fẹ́ fún wa? Kí ló fẹ́ ṣe fún wa nínú ọ̀sẹ̀ tuntun? Ó ní ká dojúkọ pé kí òun Olúwa kó tú wa sílẹ̀. Ó lóun ní wa fi ṣe òun ṣe kí ni o, kó tú wa sílẹ̀. Ó wá mú mi lọ sí ìran yẹn, mo dẹ̀ fẹ́ ká gbàdúrà yẹn. Before kí n tẹ̀ tó gbọ́ ìran pé ká tú wa sílẹ̀, mo kọ́ ìran yẹn, mo kọ́ rí ìran àkọ́kọ́ tí mo kọ́, ìran mẹ́ta ló fi hàn mí. Kó lóun fún wa lóore ọ̀fẹ́ ká lè parẹ́ torí àkókò. Ìran àkọ́kọ́ tó kọ́ fi hàn mí, ó láwọn ìpele kan. Mo kọ́ rí ẹnìyẹn, ó wà, mo rí níbi ilẹ̀ ẹlẹ́ni òkòtò ni, kì í ṣe kòtò ilẹ̀ lẹ́yìn láì pé ibi kọ́tà, yes, ibi kọ́tà. Onítọ̀ yẹn dẹ̀ lóṣòó, ó dẹ̀ ń tọ̀, ìtọ̀ yẹn dẹ̀ ń ṣàn lọ. Gbà tó tún máa yá, mo ti rí pé ó tún yàgbẹ́, ìgbẹ́ yẹn dẹ̀ ń ṣàn lọ, ó wá domi sí, ó wá ṣàn lọ sísàlẹ̀. Bó ṣe ní kóun ti wá wẹ̀, ìran ẹ̀kọ́ kúrò lójú mi wá ní, "Ah, ah, kí èèyàn máa yàgbẹ́ lójú oorun, kó máa tọ̀ lójú oorun, kí ló mì?" Mo ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀ lọ́lọ́run wá sọ fún mi pé ó ní kí n wò ó, ó lẹ́ni tó ń tọ̀ tó ń yàgbẹ́ lójú oorun yẹn, ó ní eléyìí yàtọ̀ sí ìkórìíra o. Gbàgbọ́ la máa ń sọ pé ìkórìíra. Ó ní eléyìí kì í ṣọ̀rọ̀ ìkórìíra o. Ó léléyìí yàtọ̀ sí ìkórìíra. Ó ní agbára tí ń ṣe kí ni o, agbára kan ló dá dúró. Ó ló túmọ̀ sí pé ìgbà àti àkókò èèyàn náà fi ń ṣe kí ni o, náà fi ń ṣòfò. Ìgbà yẹn ló fi fún mi ní kẹ́tẹ́kẹ́tẹ́ tó so mọ́lẹ̀, ló fi ní ká gbàdúrà pé kó lọ kó tú wa sílẹ̀. Ó ní kí n wo kẹ́tẹ́kẹ́tẹ́, ó níbikíbi tó bá so mọ́, ibẹ̀ ló máa yàgbẹ́ sí, ibẹ̀ ló máa tọ̀ sí. Ó ní kò lè kúrò níbẹ̀ àfi tó bá tú sílẹ̀. Ó lè sálẹ̀ ní ìgbé ayé ẹlòmíràn rí nìyẹn. Ó ní ó máa dàbí kẹ́tẹ́kẹ́tẹ́ tó wà lójú kan, ojú kan tó bá wà ní wọ́n máa ṣe kí ni o, ní wọ́n máa wà. Ó láti tá a bá dáná ká sọ fún wọn Ọlọ́run pé kóun dáná sun gbogbo kí ni o, gbogbo agbára fi àkókò ẹni ṣòfò, gbogbo agbára tó yẹ kéèyàn wà lójú kan. Ló fi kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ṣe ẹ̀sáǹpù fún mi. A máa lọ gbàdúrà pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́, a máa lọ gbàdúrà. Bóyá fún mi ní kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ló fi fún mi ní ẹsẹ̀ ọ̀rọ̀ lọ́yẹ̀, ló ní ká gbàdúrà pé kó wọn Ọlọ́run kó tú wa sílẹ̀ lọ́sẹ̀ yìí, ká lè kó lójú kan, kí àwọn ìlérí rere tó ní fún wa kó lè wá sí ìmúṣẹ. Ó ní kì í ṣe ipò tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wà ló ṣe kí ni o ló wà. Ó ní kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ wà ló wà, nítorí pé ọ̀tá ó sọ ọ̀pọ̀lọpọ̀ sínú kí ni o, ojú kan. Wàá gbàdúrà, ojú kan wo láyé fi mí sí? Mo fẹ́ tẹ̀síwájú. Ó ní tó ń bá tú kẹ́tẹ́kẹ́tẹ́ kúrò níbi tó wà, ó níbì kan náà ló máa wà. Òun lọ ọ̀pọ̀lọpọ̀ ní Ọlọ́run ní kí béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wa pé ká béèrè lọ́wọ́ ara wa. Ó tó à ń ṣiṣẹ́, ó ń rí wa pa à ń lọ bí iṣẹ́, à ń tajà, ṣalákòójọ. Ó ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìlàkọjá ẹ̀ ní owó iṣẹ́ tó ń ṣe, tó ń ṣe kí ni o, tó ń ṣiṣẹ́, tó ń nálé lórí. Wọ́n dẹ̀ rí i pé ó ń ṣiṣẹ́. Ó lọ́pọ̀lọpọ̀ ọmọ ó ní ìlàkọjá ẹ̀ ló ń náwó lé lórí. Ohun tó tẹ́lòmíràn bá ná sórí àìsàn, ẹlòmíràn lọ sínú oògùn, tẹ́lòmíràn bá tí lògùn lọ́jọ́ kan, kò tí ì sọ ló wà lóríṣo. Ẹni tó yìí lọ sọ́sítọ̀ all the time tó lọ ń ṣe x-ray, ó yìí wà lójúso. A gbọ́dọ̀ gbàdúrà kọ́lọ́n kó ṣe kí ni o, kó tú wa sílẹ̀. Ẹni tí ó bá ní tí ó yìí lọ sọ́dọ̀ aláàfáà kó ràn òun lọ́wọ́ pẹ̀lú ohun tó kóun là kọjá, ẹ̀mí mọ́ sọ wípé ó wà lóríṣo. Ẹni tó yìí lọ sọ́dọ̀ wòlíì tí wòlíì sì ń gba, ó ló wà lóríṣo. Ẹni tó yìí lọ sórí ilé oníṣègùn tó ń lọ sí babaláwo, ó yìí wà ní kí ni o, oríṣo.
Orísun.
Tó náà la máa ṣe gbàdúrà, la máa fi sọ fún Ọlọ́run pé Olúwa, yọ mí kúrò nínú ìsò tí tọ́ta ṣe kí ni o, tọ́ta fi mí sí.
Ó níbi tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ náwó sí ló ń ṣe kí ni o, ló ń náwó sí, torí pé ó wà ní kí ni o, ó wà lóríṣo. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run yẹn nínú bí ọ̀rọ̀ tọ́lọ́run ní ká lò yẹn. Ẹ jẹ́ wo ọ̀rọ̀ Ọlọ́run ní Matthew 21:1 to 3. A fẹ́ gbàdúrà. Ọlọ́run tẹ̀lé jáde gba ìran mẹ́ta ẹ̀. Matthew 3, Matthew 21:1 to 3. Ẹni tó bá rí, ó bá mi yọra ẹ̀ kúrò nínú mute. Ká lè gbọ́ra ayé mo ṣe ń fi wá sínú mute yẹn. Kó má sì pé à ń lead the prayer, àwọn kò gbọ́. Verse 1 to 3. Hello, hello, ẹ jẹ́ ká máa ṣẹ́kọ̀ọ́ tí sẹ́yìn tó débẹ̀ mo ní ká máa gbé.
Matthew kini mà?
Matthew 21:1 to 3.
Matthew 21.
Nígbà tí wọ́n súnmọ́ etí Jerúsálẹ́mù, tí wọ́n dé Bẹ́fágà ní òkè Ótífì, nígbà náà ni Jésù rán àwọn ọmọ ènìyàn rẹ̀ méjì lọ. Ó wí fún wọn pé, ẹ lọ sí ìletò tí ó kọjú sí yín, lọ́gán ẹ̀yin ó rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so àti ọmọ rẹ̀ pẹ̀lú. Ẹ tú wọn kí ẹ sì fà wọ́n fún mi wá. Bí ẹnikẹ́ni bá sì wí nǹkan fún yín, ẹ̀yin ó wí pé Olúwa ní fi wọ́n ṣe, lọ́gán ni yóò sì rán wọ́n wá.
Praise God. Mo gbàdúrà ní wákàtí, mo lo májẹ̀mú ìpè.
Hallelujah.
Tàbá rí gbogbo ìdè ibi tó lè dè ẹnikẹ́ni mọ́, ọwọ́ agbára tá a máa fi gba ìtúsílẹ̀ lọ́gán báyìí kó wọnú ayé wa lọ in the mighty name of Jesus Christ.
Amen.
Ó wọnú ayé wa lọ in the name of Jesus Christ. Ẹgbẹ́ kan tí ìwé mímọ́ sọ fún ẹni bá sùn yẹn, ó ló sì wí pé ẹ lọ sí ìletò tó kọjú sí yín. Lọ́gán yóò rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan tá a so àti ọmọ rẹ̀ pẹ̀lú. Kí ló fi ń dẹ ẹlòmíràn láàmú? Wọn tí ìyá ò bá sí nínú ìsọ tàbí bàbá, ó lè jẹ ọmọ náà máa sọ sínú ìsọ tó máa da òbí láàmú. Kí dẹ̀ ṣe jẹ́ ọmọ yẹn? Àwọn ọ̀tá náà sọ ọmọ yẹn sínú ìsọ ojú kan tó fi ń yọ òbí lẹ́nu, tó fi ń da òbí láàmú. Tó náà la ṣe máa gbàdúrà. Ó ní ó sọ fún wa pé ó ní àti ọmọ rẹ̀ pẹ̀lú, ẹ tú wọn, ẹ jẹ́ kán ṣe kí ni o, ẹ fà ń wá fún mi. Ọlọ́run ní èmi àtẹ̀yin fi ṣe ohun èlò Ọlọ́run ni wá. Kò yẹ kí agbára kan kó máa ṣe kí ni o, kó máa dà wá láàmú. Ètò náwó fáláfà ó ti tó gẹ́, tanáwó fún wòlíì ó ti tó gẹ́, tanáwó síìtì ó ti tó gẹ́. Agbára Ọlọ́run, ẹlòmíràn máa lọ sọ́sítù, ogun tó ń ṣe kì í ṣe ọsítù. Ìletò tó wà lọ́dọ̀ wọn, ìletò tá ti kúrò ní ogun tó ń jà wá. A máa gbàdúrà bí ẹni tá ti gbàdúrà rí. Eléyìí kì í ṣe ogun tó ń jà wá, kò gbọ́ English. Ìyá ìyá tó ń ṣe wá, àwọn ẹbí tó ń ṣe wá, ilé babaláwo tó mú wa lọ, kí náà lọ sọ ọ́nbẹ̀, ṣé wọ́n lọ sí school? Wàá gbàdúrà láìpẹ́ òní gbàdúrà mọ́ èdè tó mọ̀ gángan, èdè ìlú tó ti jáde ní kó ti gbàdúrà. Òun ni àwọn ogun tó ń jà nílé tó wá, òun náà gbọ́. Wàá sọ fún Ọlọ́run pé gbogbo ẹnikẹ́ni tó lè so mọ́lẹ̀ sójú kan, kí iná tẹ̀kọ́ bọ́lé wọn lórí kó jó wọn run. Ipò máa ní wá bá mi ṣe, tó náà láti kọ́ gba agbára. Ó ti ní agbára tó bá ní wá bá mi ṣe, o kò wà lójú kan. Ogun tó bá lè kọ́máǹdì kò lè, ò lè borí ẹ̀. Lẹ́tọ́ ogun tó bá lè pàṣẹ fún ló máa borí, ó máa pàṣẹ ni. Wàá sọ fún Ọlọ́run pé kó lọ kó ṣe kí ni, kó dáná sun gbogbo àwọn agbára tó dúró sọ́nà ṣeré rẹ̀, gbogbo ẹ̀mí tó jẹ́ kó máa nànà dànù, gbogbo ẹ̀mí tó jẹ́ kó nísinmi. Ah ah, ó ti tó gẹ̀. Òun ni olùrìn ẹ̀kọ́, ó ti tó gẹ̀, ó ti tó gẹ̀. Àṣedànù nínú ayé mi ó tó o, àṣèrì nínú ayé mi ó tó o, ó ti tó gẹ́. Àwọn alágbára tó ń yọ fọkọ iṣẹ́ ẹ̀ yẹn, alágbára tó ń fọkọ jẹ́, alágbára tó máa ń rí lójú olójà là ń kọjú kú sí wọn, kí Ọlọ́run kó ṣe kí ni o, kó na owó agbára sínú ayé wọn. A gbọ́dọ̀ nánà dànù mọ́, wọn gbọ́dọ̀ fi ọmọ dà á láàmú mọ́, wọn ò dé gbọ́dọ̀ fi ọmọ dojúkọ wá mọ́. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ babaláwo, ohun tó ṣẹlẹ̀ náà máa sọ kó lè ṣe kí ni o, kó lè rí gbà lọ wa. Ọwọ́ ti kan wọ́, tọ́wọ́ bá ti kan wọ́ wá ní ẹ̀ràn wọn ni ò má fọ́ ọkàn òun, ó kàn wọ́n máa ń ná wa lówó ni. Àwọn wòlíì tán wá nǹkan tó máa jẹ tẹ́lẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí máa wá wá wí nǹkan tí ò rí. Ohun tó lòun fi hàn mí, òun ni mò ń bá wa sọ yẹn, jẹ́ gbàdúrà. Ó lè gbé ní fẹ́ni tó ń gbà tọ́ lóun wí. Mo máa sọ fún wa, tọ́lọ́run bá darí mi náà àdúrà ọkọ mi ò lè gbà á.
Ẹ já lọ síwájú Ọlọ́run, ká lọ bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run, ká kọ́ sọ fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wà nínú ìṣó tó ń so mọ́ nípa ìwà ẹ̀, nípa ọ̀rọ̀ ẹnu ẹ̀. Ẹ já kọ́ sọ fún Ọlọ́run. Olúwa, kí ni ìwà tó ń bẹ nínú ayé mi tàbí ọmọ mi? Gbàdúrà fọ́kọ ẹ o, gbà fún ìyàwó ẹ. Ẹlòmíràn lè jẹ́ ọkọ ẹ ló wà nínú ìṣó, ẹlòmíràn lè jẹ́ ìyàwó ẹ. Tó bá dá nǹkan tú ara ẹ sílẹ̀, ìyàwó ẹ, tí ìyàwó ẹ bá wà nínú ìṣó, wọn náà wà nínú ìṣó. Tí ọkọ ẹ bá wà nínú ìṣó, tí wọn bá lọ tú, ọkọ ẹ náà ṣe ó wà nínú ìṣó, the same thing. Ọmọ tó fi ń dà láàmú wà nínú ìṣó. Ẹ jẹ́ kó lọ síwájú Ọlọ́run. Ìwà wo ló ń bẹ nínú ayé mi, nínú ayé àmọ́ mi, nínú ìdílé mi tó sọ wá sínú ìṣó tọ́ta fi rí wa mú? Ẹ wo ẹni tí mo rí tó yàgbẹ́ yẹn, mo ti rí àwọn tó ń sọ wọ́n ti wà lórí bẹ́ẹ̀dì, àwọn ń sùn. Níbo ni kẹ́tẹ́kẹ́tẹ́ máa ń gbé? Ìta nì. Nínú náà máa ń ṣe ẹran mọ́? Ìta nì. Àwọn wà nù yàrá bá Ọlọ́run fi yàrá hàn mí, àwọn ń sùn. Ẹni tó ń sọ wà nínú kí ni? Òjò ń pa, ìrìnsẹ̀lẹ̀ lórí. Tó ń bá tú sílẹ̀, kò lè kúrò lábẹ́ igi tó ń so mọ́. Níbo láyé so wá mọ́? Ọlọ́run ní ká gbàdúrà bá ipá nígbà mìíràn mọ́. Má ní ẹ, "Lord, come and loose me." Kó wà lórí bẹ́ẹ̀dì, kó máa ní, "Lord, come and loose me." Kì í ṣe àkókò yìí o. Mi fúnra mi máa gbà fúnra mi, máa gbà fún àwọn mi. Wàá gbà ìránṣẹ́ Ọlọ́run tó bá lead prayer, tó bá gbà fúnra ẹ̀, ó ń jọra ẹ̀ lẹ́nu ni. Ẹ̀rí pé mi bí ṣe ń lead prayer, lèmi náà ń gbà fún àwọn mi, mo ń gbà fún àwọn ọmọ tó náà. Ẹ gbàdúrà láìpẹ́ nígbà mìíràn mọ́. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó ń bẹ nínú ayé mi tó sọ mí sínú ìṣó, tó jẹ́ káyé máa gbá owó mi dànù. Ají láàárọ̀, alọ́bíṣẹ́, á wọlé lálẹ́. Ẹ béèrè bí tó kọ́ wọ̀n sí, ọ̀tá tí wọ̀bẹ̀ lọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń bẹ nínú ayé mi, ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ tó ń yá ayé mi lẹ́nu, tó yẹ kọ́ta kó ráyè rí mi mú, Olúwa dáríjì mí. Àṣẹ fẹ́ lòmíràn ò ní lákòjọ gbà tó yẹ kó fún ẹ lówó, wọn ní òmò ṣe. Ìgbà ló máa rùn sólóore orísun ni. Ẹlòmíràn tó bá náwó kan tán, wọn ò ní jẹ́ kó rí mi. Iṣẹ́ ẹ̀ wà lóríṣo. Ó bá tí lògùn, ò tí lè sùn. Ìgbà ayé yẹn wà lóríṣo. Túra ẹ sílẹ̀ ní wákàtí. Ọlọ́run yẹn ń bẹ láàyè, Olóhùn fẹ́ tú wa sílẹ̀. Olóhùn ni akiri ṣoore, Olóhùn fẹ́ ṣoore ọwọ́ òun fún wa. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó jẹ́ tó lè mú mi, tó lè sọ mí sínú ìṣó, tó ń bẹ nínú ayé mi, nínú ayé àwọn mi, nínú ayé ọkọ, nínú ayé aya, Olúwa jọ̀ọ́ ṣàánú fún wa. Dúró tí ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ lókè Káfárì, Olúwa ẹ sọ ọ́ di mímọ́. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, tábàrí gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi, nínú ayé ọkọ, nínú ayé ọkọ ọmọ mi, ayé ọmọ mi, ọmọ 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 mi ní nínú ayé ọmọ mi, tó lè fẹ́ sínú ìṣó, tó lè fi ṣara sínú ìṣó, tó lè fi àlàáfíà sínú ìṣó. Ẹ̀má ìgbọràn ní ìfẹ́ níwà ní agídí ọkàn ní ẹ̀mí mọ́ dáríjì. Olúwa dáríjì, wẹ̀mí tọkàntara, wẹ̀mí tọkàntara, wẹ̀mí tọkàntara. Ẹlòmíràn, ẹ̀mí má bá sọ̀rọ̀, tinú ẹ̀ ló máa ṣe. Béèrè fún àánú, béèrè fún àánú. Àdúrà eléyìí ṣe tó máa sùn sórí bẹ́ẹ̀dì o, tó máa lóun gbàdúrà tí Sátánì máa kùn ẹ́ lórun. Ti dé kó gbàdúrà. Ọ̀sẹ̀ gbọ́dọ̀ jọ́sẹ̀ ìyanu, ó gbọ́dọ̀ jọ́sẹ̀ tá a máa gbégbá ọpẹ́. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ, fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ mí mọ́, sọ mí di mímọ́, sọ mí di mímọ́, sọ àmọ́ mi di mímọ́, ọkọ máa ya mọ́ ní. Olúwa sọ wá di mímọ́. Ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ tó ń jẹ́ mi àti ìdílé mi, tó jẹ́ kí ọ̀tá kó ráyè fúfúrú wọlé sí wa lára, Olúwa dáríjì mi, Olúwa dáríjì àmọ́ mi, Olúwa dáríjì ọkọ máa ya mọ́ mi, àwọn ọmọ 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 ní. Olúwa rọ̀jò àánú lé wa lórí. Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́, Ọlọ́run yóò ṣàánú fún àwọn Ọlọ́run yóò ṣàánú fún. Olúwa ṣàánú fún mi tilétilé mi. Jésù Kristi Olúwa wa, amen. Ẹgbọ́n nǹkan tí ìwé mọ́ sọ, ó ní ẹ tú kẹfà wá fún mi. Ó ní bí ẹnikẹ́ni bá wí nǹkan yìí, ẹ̀yin ò wí pé Olúwa ní fi wọ́n ṣe. Lọ́gán náà sì jẹ́ kí ni o náà ràn wọ́n lọ, torí pé Ọlọ́run ní èmi àtẹ̀yìn fi ṣe. Ẹ já gbàdúrà ní èdè wa gangan. Olúwa, alágbára wo ló sọ mí mọ́lẹ̀? Alágbára ìdílé ìyá, ìdílé bàbá wo ló ń dà mí láàmú? Alágbára wo ló sọ mọ́lẹ̀ níbi iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́, níbi ọjà mi, láyìíká tàgbé ibi ọjà mi, nídìílé ìyá mi náà ti dé lágbègbè tí mò ń gbé ni? Olúwa, alágbára tó so mọ́lẹ̀, tó mú píṣọ̀ mi kiri, tó ń fi ẹjọ́ mi sùn kiri, tó lòun ò ní jẹ́ kí n kúrò lójú kan. Ẹni tó ń so kò ń lọ síbi ìgbéga, ojú kan ló máa wà. Ẹni tó ń so kì ó sọ́jà tó lè tà, kò lè rí èrè. Ẹni tó ń so kò lè lákòjọ. Ẹ jẹ́ sọ fún alágbára ta wà ní Ọlọ́run ta Ọkùnrin tó so mí kalẹ̀, gbọ́rọ̀ Olúwa, iná sọ̀kalẹ̀, ó yá, jó wọn run, jó wọn run, jó wọn run, jó wọn run, jó wọn run. Ó yá, ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú pa láṣẹ ni mo lo májẹ̀mú pé alágbára ìdílé ìyá, ìdílé bàbá wò níbo náà ti dìde láyìíká àtàgbègbè tí mò ń gbé, táwọn ọmọ mi ń gbé ni, níbi táwọn ọmọ mi ti ń ṣiṣẹ́, níbi ọjà ni, láì gbé níbo ni ìdílé àná náà ti dìde ni, tó lóun fẹ́ fi àwọn tó ń fi àwọn ọmọ mi tàbí iṣẹ́ àwọn ọmọ mi tàbí ọjà ọmọ mi sínú ìṣó. Gbọ́ọ̀rọ̀ Olúwa, iná Ọlọ́run sọ̀kalẹ̀, ó yá, jó irun. Iná orí pẹpẹ, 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 mo pè é sọ̀kalẹ̀ sí gbogbo alágbára tàbí náà bí tàbí fàbẹ́gbẹ́ jáde tó fi àwọn ọmọ mi sínú ìṣó, tó fi àwọn ọmọ ọmọ iṣẹ́ wa, ọjà wa ní ìlọsíwájú wa sínú ìṣó. Ó yá, iná Ọlọ́run sọ̀kalẹ̀, ó yá, jó wọn run, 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 jó wọn run. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, mi kauri kasiri kuri kashima, kauri kasuntori kashima. Jésù Kristi Olúwa wa, ẹ jẹ́ àtọ́dúrà ẹgbàá. Àní ta lẹ́ni náà tó gbaṣẹ́ ṣe? Ẹlòmíràn, ibi iṣẹ́ wa náà ti ṣe kí ni o, náà ti mú orúkọ wa lọ sí ọ̀dọ̀ àwọn aláwo. Ẹlòmíràn, níbi ọjà wa, sísá mi kan tó lóun máa ń lálàá pẹ́ni tọ́jọ́ ń tajà lẹ́gbẹ̀ẹ́ òun ló ṣàmà ń rí all the time, òun ló ń fi iṣẹ́ ìwọ́lọ̀ kiri. Ẹlòmíràn, ilé ọkọ náà ti dé ìdílé. Tálẹ́ni náà tó lóun ò ní jẹ́ kí n lọ sí ìpele tó kàn? Tálẹ́ni náà tó lóun ò ní jẹ́ kí n jẹ́, tí òun ò ní jẹ́ kí n jẹ́ ohun tó lóun fẹ́ kí n jẹ́ lórí làlàyé? Tálẹ́ni náà tó lóun ò ní jẹ́ kí n rí ògo mi lò? Tálẹ́ni náà tó lóun ò ní jẹ́ kí orí mi di àpéwà àpèsìn? Bó ṣe nǹkan ṣe pọ̀ tó, inú ilẹ̀ náà wà ní, nínú òkun náà wà ní, ní oríta mẹ́ta náà wà ní, nínú ọ̀run kejì náà wà ní. Ara náà ṣàwárí wọn, jó wọn run lórí mi ni, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ ni. Ara náà jó wọn run, jó wọn run, jó wọn run. Ó jẹ́ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ta ni alágbára ìdílé ìyá mi, ìdílé bàbá sẹ́? Ta lálágbára ìkàtà gbègbè? Ta lálágbára ìdílé ọkọ, ìdílé àná tó ń jọba lórí ayé àmọ́ mi, lórí ayé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí ìpè mi, lórí ìdáwọlé àmọ́ mi, tó lóun ní jẹ́ ká lọ sí ìpele tó kàn, tó lóun ní jẹ́ ká rí ògo wa lò? Irọ́ ló pa, torí pé Ọlọ́run ní mi fi ṣe àtẹ̀mí àtàmọ́ mi àti ilé mi àti iṣẹ́ ìránṣẹ́. Mo béèrè pé àrà náà kó ṣàwárí àrà náà, àrà náà, àrà náà, ó yẹ máa sọ pa wọ́n. Àwọn tó bẹ lóríta mẹ́ta tó ń ṣèpàdé lórí ayé wa ni, àrà náà máa sọ pa wọ́n. Àwọn tó ń bẹ nínú omi ni, àrà náà sọ pa wọ́n. Àwọn tó ń bẹ nínú ilẹ̀ ni, àwọn tó ń bẹ nínú ọ̀run kejì ni, gbogbo àwọn tó ń dáná pẹpẹ lórí mi, lórí àwọn mi, gbogbo àwọn tó ń forúkọ mi wẹ́lọ̀ kiri, tó ń fi ìṣẹ̀mí àtàwọn mi wẹ́lọ̀ kiri, gbogbo ẹgbẹ́ tó ń fi iṣẹ́ ìránṣẹ́ wẹ́lọ̀ kiri, níbikíbi tó bá wà lógún mẹ́rin àgbáyé, àrà náà sọ pa wọ́n, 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 àrà náà sọ pa wọ́n. Akọ ìpè àjọ gbọ́dọ̀ wà láàyè. Tálẹ́ni náà tó ń bínú sí ìgbéga mi àti ìgbéga ọmọ mi? Tálẹ́ni náà tó ń bínú sí ìgbéga nìkankan tá à ń bẹ lábẹ́ prayer line yìí? Àrà náà, àrà náà, àrà náà, ó yá, ṣàwárí wọn, ó yá, máa sọ pa wọn. Màkàóríkà síríkúríkà ṣe màkàóríkà zima. Tálẹ́ni náà tó ń dènà ire wa, tó ń dènà lẹ́tà ayọ̀ wa? Tálẹ́ni náà tó ń dá wa dúró, tó yẹ pé bá ṣe lọ́sẹ̀ tó kọjá ló fẹ́ ká tì lọ lọ́sẹ̀? Irọ́ ló pa, àṣírí ẹ̀ ti tú, torí pé Ọlọ́run ní wàá fi ṣe wọn rọ̀jò náà lé lórí báyìí. Iná orí pẹpẹ, ó yẹ jó wọn rùn, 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 jó wọn rùn. Jésù Kristi Olúwa wa. Ẹ yọ̀wọ́, ẹ yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Ẹ yọ̀wọ́, ẹ yọ̀wọ́ lọ́rọ̀ wa. Ẹ̀yin òkùnkùn àgbáyé o, ẹ yọ̀wọ́ kíákíá. Ẹ yọ̀wọ́, ẹ yọ̀wọ́ lọ́rọ̀ wa o. Ẹ yọ̀wọ́, ẹ yọ̀wọ́ lọ́rọ̀ wa. Ẹ̀yin òkùnkùn àgbáyé o, ẹ yọ̀wọ́ kíákíá. Ẹ pàṣẹ. Ẹ̀yin òkùnkùn àgbáyé, ó yẹ ikú kó máa yọ yín lọ́wọ́ lórí ọ̀rọ̀ ayé mi. Ikú kó máa yọ yín lọ́wọ́, kó máa yọ ọwọ́ yín kúrò lọ́rọ̀ ayé mi. Ikú kó máa yọ yín lọ́wọ́, kó yọ ọwọ́ yín kúrò lọ́rọ̀ ayé àmọ́ mi. Tí ọ̀pọ̀lọpọ̀ táwa mìíràn bá kú, a lè lọ sódì kejì. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, ikú kó máa yọwọ́ àwọn ọ̀tá, gbogbo ẹni òkùnkùn àgbáyé tó ń yọ mí lẹ́nu, tó ń yọ ọmọ mi lẹ́nu, tó ń yọ ilé mi lẹ́nu, tó ń yọ iṣẹ́ mi lẹ́nu. Ikú kó máa yọwọ́ yín kúrò lọ́rọ̀ ayé mi.
Ikú kó máa yọwọ́ kúrò lọ́rọ̀ ayé mi. Ó yẹ ẹ máa fò ṣọ́lẹ̀, ó yẹ ẹ máa kú. Ó yẹ ẹ fò ṣọ́lẹ̀, ó yẹ ẹ máa kú. Ẹ gbàdúrà, ẹ pàṣẹ fún, ẹ pàṣẹ, ẹ ti gbàgbára, ẹ̀mí máa ń bẹnu ayé yín. Ẹ má bẹ̀rù ọ̀tá kankan. Ó yẹ àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ẹ̀mí mímọ́, mo pa láṣẹ, ẹ̀yin òkùnkùn àgbáyé tẹ́ ń yẹ mi àtàwọn mi àti iṣẹ́ ìránṣẹ́ lẹ́nu, tẹ́ ń yọ ọmọ ọmọ kọ́mọ ya mọ́ lẹ́nu, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ kíkú kó máa yọ ọwọ́ yín kúrò lọ́rọ̀ ayé mi. Mo pa láṣẹ ní ikú kó máa yọ ọwọ́ yín kúrò lọ́rọ̀ ayé àmọ́ mi. Gbogbo ẹ̀mí tẹ́ ń bínú sí wà láyé Ọlọ́run nínú ayé mi, ikú kó máa yọ ọwọ́ yín kúrò lọ́rọ̀ ayé mi, lọ́rọ̀ ayé àmọ́ mi, ọmọ kọ́ máa yá mọ́. Gbogbo ẹni tẹ́ ń bínú sí ìlọsíwájú orí òkè, ikú kó máa yọ ọwọ́ yín kúrò. Ó yẹ ẹ máa fò ṣọ́lẹ̀ kẹ́ máa kú. Mo pa láṣẹ ní gbogbo èèyàn alágbára tẹ́ ń yọ mí àtẹ̀mí àtàmọ́ mi lẹ́nu, ẹ̀ ní keje, ó yẹ ẹ máa kú pípípí. Àkọ́bí ikú kó máa jẹ irun, àpáta ìráyé kó máa fọrí tútú. Gbogbo ẹnikẹ́ni tó ń yọ ẹnìkọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line lẹ́nu, tẹ́ ń yọ ògo wa lẹ́nu, tẹ́ ń yọ àlàáfíà wa lẹ́nu, tẹ́ ń yọ àlàáfíà wa lẹ́nu, ikú kó máa yọwọ́ kúrò lọ́rọ̀ ayé wa. Màkàórí kẹsí nítorí kẹsí, màkàórí kẹsí nítorí kẹsí mà. Gbogbo ẹnikẹ́ni tẹ́ ń fọmọ dà wá láàmú, tẹ́ ń fi ṣe àdàmú láàmú, tẹ́ ń fọjà dà láàmú, tẹ́ ń fọ àgọ́ wa dà láàmú, ẹ gbọ́rọ̀ Olúwa, àpáta ìráyé kó máa fọrin tútú. Ìsíríkúrí kẹsímà. Gbogbo ẹnikẹ́ni tẹ́lẹ̀ ní jẹ́ ká láyọ̀, ilẹ̀ kó lánàá kó máa gbé ìmì. Ìsíríkúrí kẹsímà. Ikú tẹ́nìkan ò kú rí ni ọ̀tá mọ́sẹ̀ kú mọ́ pa láṣẹ ni. Gbogbo ẹnikẹ́ni tẹ́ ń yọ àwa tá à ń bẹ lábẹ́ bíráàlẹ̀ lẹ́nu, àwa tá ì máa wò ní àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun ni, ẹ gbọ́rọ̀ Olúwa, ikú kó máa yọ ọwọ́ ikú rẹ̀ nínú ayé wa in the name of Jesus Christ. Ilẹ̀ kó lanu kó máa gbé ìmì, ẹ máa dòkú bẹ́ẹ̀ in the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen. Ó wá sọ fún Ọlọ́run, Olúwa, níbo láyé dè mí mọ́? Olúwa, tú mi sílẹ̀. Níbo láyé fàìsàn dè mí mọ́? Níbo láyé fi ogun dè mí mọ́? Níbo láyé fi ìdààmú dè mí mọ́? Kò sí bẹ́ẹ̀ ló mọ̀ ṣe lóun òun sì kì tó wọn lè dé ọsùtù kan rí nǹkan tó ṣe. Ní sísà mi kan ńlá sí à, ó ti pòyọ ọsùtù more than 2 months, 3 months, wọn rí nǹkan tó ṣe. Wọn ti gbà tẹ́ mọ́ tú sílẹ̀ fún rẹ̀. Ó náà gbàdúrà, sọ fún Ọlọ́run, Olúwa, tú mi sílẹ̀ níbi táyé so mi mọ́, níbi táyé dè mí mọ́, níbi táyé sọ mi di kẹ́tẹ́kẹ́tẹ́. Ọlọ́run lòun ní mi fi ṣe. Ó ní kó tú mi sílẹ̀. Ó yẹ gbọ́rọ̀ ẹ̀mí mọ́, ẹ̀yin ogun ọ̀run tẹ́ ń ṣe ìránṣẹ́ lórí òkè ìdá, ó yẹ tú mi sílẹ̀ níbi táyé so mi mọ́, níbi táyé dè mí mọ́. Ẹ tú àlàáfíà mi sílẹ̀, ẹ tú àgọ́ mi sílẹ̀, ẹ tú iṣẹ́ mi sílẹ̀, ẹ tú okòwò mi sílẹ̀. Kí ni wọ́n fi dè wọ́? Sọ fún Ọlọ́run tó fi dè yín. Ṣé àìlọ́mọ ni, àìníṣẹ́ ni, àìlálàáfíà ni, àìláyọ̀ ni, àìrígbìwé ìgbélé ẹgbà? Ohun tó fi dè ẹ́ gangan ni kò sọ fún Ọlọ́run. Thank God, everybody ló mú ti ara ẹ̀. Kò sí pé ó máa gbọ́ nǹkan tẹ́nìkan sọ. Tètè sọ fún Ọlọ́run. Má gbàdúrà bí jẹ̀lẹ́ńkẹ́, má gbàdúrà bí àwọn òyìnbó. Òun ṣe òyìnbó, Nàìjíríà ló ti wá. Gbàdúrà, ogun ayé ọ̀gbọ́n òyìnbó. Sọ fún pé, Olúwa, níbi táyé sọ mí mọ́, Olúwa, lọ síbẹ̀, lọ tú mi sílẹ̀. Ó yẹ gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú ìpè àti òdodo, mo ké pè é lórí ayé mi, lórí àmọ́ mi, lórí ọmọ ọmọ kan máa yá mọ́, lórí iṣẹ́ ìránṣẹ́. Níbo láyé sọ wa mọ́? Ó yẹ lọ síbẹ̀, tú wa sílẹ̀. Iṣẹ́ wa ni, àlàáfíà wa ni, ìdílé wa ni, èkó wa ni, ìgbéga wa ni, ẹ̀ta ayọ̀ wa ni, àtẹ̀mí àtàmọ́ mi àti ọmọ ọmọ kan máa yá mọ́ àti iṣẹ́ ìránṣẹ́. Olú ẹ̀ wọ bẹ̀ lọ, Olú ẹ̀ tú wa sílẹ̀. Abúlé tó ti bí mi ní, ìlú tó ti tọ́ mi dàgbà ní, ibi tí mo ti ṣẹ́ ní, ibi tí mo ti là kọjá rí ní, táwọn ọmọ mi ti là kọjá rí ní, gbogbo ibi tó ti là kọjá rí tó sọ wá mọ́lẹ̀, ogun ọ̀run, ó yẹ wọ ọbẹ̀ lọ, ó yẹ tú wá sílẹ̀. Ọlọ́run májẹ̀mú ìpè, Olúwa tú wá sílẹ̀, Olúwa tú wá sílẹ̀, Olúwa tú wá sílẹ̀, Olúwa tú wá sílẹ̀. Níbikíbi tó ń sọ ẹnìkọ̀ọ̀kan wa mọ́, ẹnìkọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ pẹ́ẹ́lẹ̀, àwọn ọmọ wa náà ń sọ ní, iṣẹ́ wa ní, oko wa ní, àgọ́ wa ní. Olúwa wọ ọbẹ̀ lọ, Olúwa tú wá sílẹ̀, Olúwa tú wá sílẹ̀. Ilé ọmọ àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ náà sọ ní, Olúwa wọ ọbẹ̀ lọ, Olúwa tú wá sílẹ̀, Olúwa tú wá sílẹ̀ pẹ̀lú agbára tó fi ń jẹ Ọlọ́run. Olúwa tú wá sílẹ̀, tú wá sílẹ̀, tú wá sílẹ̀, tú wá sílẹ̀. Olúwa, ẹ sọ pé ẹni wá fi ṣe, Olúwa takòkò lónìí gangan, fi òpin sógun jíjà ayé mi, kẹ́ tú wá sílẹ̀ ní táìsùn wa mọ̀. Ẹ fòpin sógun jíjà ayé ẹnìkọ̀ọ̀kan, kẹ́ tú wá sílẹ̀ níbi táìsùn wa mọ̀. Ẹ tú wá sílẹ̀ nínú ọ̀sẹ̀ tuntun yìí. A fẹ́ ṣe ohun tuntun, a fẹ́ ṣe ohun tuntun nínú ọ̀sẹ̀ yìí, a fẹ́ ní àlàáfíà nínú ọ̀sẹ̀ tuntun yìí. Olúwa tú wá sílẹ̀.
Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà. Bàbá wa, tú mi sílẹ̀, mú mi kúrò nínú sàn, ẹ̀yin ni mo gbẹ́kẹ̀lé, Ọlọ́run alágbára. Bàbá wa, tú wá sílẹ̀, mú wa kúrò nínú sàn, ẹ̀yin ni mo gbẹ́kẹ̀lé, Ọlọ́run alágbára. Bàbá wa, tú mi sílẹ̀, mú mi kúrò nínú sàn, ìwọ ni mo gbẹ́kẹ̀lé, Ọlọ́run alágbára. Mo fẹ́ kó gbàdúrà, ẹ̀ má jókòó sójú kan. Ìwọ tó mọ̀ pé ó wà nínú ìdè kan, tètè dídé kó bẹ̀rẹ̀ sí máa sọ fún Ọlọ́run: Olúwa, tú mi sílẹ̀, mú mi kúrò nínú ìṣó. Olúwa, tú mi sílẹ̀ níbi tá ẹ dè mí mọ́. Olúwa, mú mi kúrò nínú ìṣó. Ẹnìkan ni mo gbẹ́kẹ̀lé, Ọlọ́run alágbára. Ẹ tú iṣẹ́ mi sílẹ̀, ẹ tú ọkọ̀ mi sílẹ̀, ẹ tú àmọ́ mi sílẹ̀, ẹ tú iṣẹ́, ẹ tú ìdílé mi sílẹ̀. Ó yẹ ẹ sọ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run máa ń jẹun ìgbà tí òdodo níbikíbi tó lè sọ mí mọ́, tó ń ṣe mi àtàwọn mi mọ́, tó ń sọ ìdílé mi mọ́, Olúwa, tú wá sílẹ̀. Mo fẹ́ kúrò lórí sọ, mo fẹ́ kúrò lójú kan, àwọn mi fẹ́ kúrò lójú kan. Ìdí àìsàn ní, ìdí àìsàn tó ní, ìdí ogun ní, Olúwa, tú wá sílẹ̀. Ẹni wá fi ṣe, ẹni máa tọmọ mi fi ṣe, Olúwa, tú wá sílẹ̀. Wọ́n kúrò lójú kan, wọ́n kúrò lójú kan, wọ́n kúrò lójú kan, wọ́n kúrò lójú kan, wọ́n kúrò lójú kan. Ẹ̀yin nìkan ni mo gbẹ́kẹ̀lé, Olúwa. Gbogbo ìdè nínú ọwọ́ ní nínú ẹsẹ̀ ní, Olúwa, máa tú wá. Ìdè ojú kan, ìdè ojú kan, Olúwa, tú wá sílẹ̀, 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 tú wá sílẹ̀. Mo fẹ́ kúrò lójú kan. Màkàórí kẹsí ń tàkà. Iṣẹ́ ìránṣẹ́ fẹ́ kúrò lójú kan, àwọn fẹ́ kúrò lójú kan, ìdílé fẹ́ kúrò lójú kan. Ọlọ́run máa jẹ̀bọ́. Olúwa, tú mi sílẹ̀, tú àmọ́ mi sílẹ̀, tú ìpè mi sílẹ̀, tú iṣẹ́ ìránṣẹ́ mi sílẹ̀. Ẹnì kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line yìí, nínú ibi táyé sọ wá sí, ìdílé ìyá wa náà sọ wá sí ni, ìdílé bàbá ni, ìdílé ọkọ ni, níbi iṣẹ́ tá ti ń ṣiṣẹ́ ni, nínú ibi tá ti ń tajà ni, láyìíká tàgbègbè tá a gbé ni, níbi ilé ọkọ, nílé àná, ọba àwọn ọba, tú wá sílẹ̀, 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 tú wá sílẹ̀ lọ́wọ́ orogún ibi iṣẹ́ ni, lọ́wọ́ orogún àgbègbè tá a gbé àdúró tá ti ń tajà ni, lọ́wọ́ orogún ìdílé ìyá, ìdílé bàbá. Olúwa, tú wá sílẹ̀ níbikíbi tá ẹ sọ wá mọ́, níbikíbi tá yẹ sẹ́ bàtà wá mọ́, Olúwa, tú wá sílẹ̀. Níbi tá ẹ sẹ́ ẹnìkan pọ̀ wá mọ́, Olúwa, tú wá sílẹ̀. Ọwọ́ ìtúsílẹ̀, Olúwa, nà sínú ayé wa. Olúwa, tú wá sílẹ̀, tú àgọ́ kọ̀ọ̀kan sílẹ̀, tú àlàáfíà wá sílẹ̀, tú ògo wá sílẹ̀. Ẹnì kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line yìí, ibi kíbi tó ti sọ àmọ́ wa mọ́, Olúwa, wọ ọbẹ̀ lọ, tú àmọ́ wa sílẹ̀, tú aya wa sílẹ̀, tú ọkọ wa sílẹ̀, tú ìṣẹ̀dá wa sílẹ̀, tú omi àti ẹ̀jẹ̀ wa sílẹ̀. Olúwa, tú wa sílẹ̀, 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 tú wa sílẹ̀. Makauri ka sirikuri ka shima, kauri ka sunturi ka shima, isiri kauri ka sirikuri ka shima, kauri ka sunturi ka shima, isiri kauri ka sunturi ka shima, kauri ka sunturi ka shima, isiri kauri ka sari kauri ka sunturi ka shima, mauri ka siri kauri ka sunturi ka shima, makauri ka siri kuri ka shima, kauri ka sunturi ka shima, isiri kauri ka sari kauri ka santa koba, bakuri ka shima, bakuri ka sari kauri ka shima ka bakuri ka sima. Bó ṣe ń náwó yẹn, tó ń nẹsẹ̀, tó ń gbọ́ra yẹn, ó yá, gbogbo ìdá ayé wa kó máa ṣe kí ni? Máa já. Ìdè lórí ọmọ kó máa já, ìdè lórí ọkọ kó máa já, ìdè ojúkọ kó máa já, gbogbo ìdè àìsàn tó fi di ẹ̀mí ẹ, tó fi dẹ̀mí wa, tó fi di ọkọ wa, tó fi di ayé wa, tó fi di àmọ́ wa, ó yẹ máa já lórí sọbí tó ń sọ wá mọ́. Ẹ̀yin ogun ọ̀run tó ń ṣiṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú mi dà, ẹ̀yin jagunjagun tó lọ́rọ̀ tẹ̀yàn pẹ̀lú orí òkè gbógun mi dà, ó yẹ lọ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa lọ́lọ́ba múríkà síríkà oríkà símà. Gbogbo bí kíbi tó ń sọ wá mọ́, ó yẹ máa tú wa sílẹ̀. Yes, màkà oríkà símà. Ìlú tó ti bí wa ni, ó yẹ kọjá lọ síbẹ̀, ó yẹ lọ tú wa sílẹ̀. Níbi iṣẹ́ tá ti ń ṣiṣẹ́ ni, nílé ìwé ni, níbikíbi tó ti là kọjá, tó ń sọ wá mọ́, tó ní àwọn ò ní jẹ́ ká lọ. Bá ṣe ń bọ́ kúrò lọ́wọ́ ogun kan là ń bọ́ sógun mìíràn. Ó yẹ fọwọ́ agbára yín tú wa sílẹ̀. Ẹ̀yin áńgẹ́lì tú sílẹ̀, kí lẹ̀ ń ṣe? Ó yẹ tú okùn wá sílẹ̀, ẹ tú àgọ́ wá sílẹ̀, ẹ tú omi ara wá sílẹ̀, ẹ tú ẹ̀jẹ̀ wá sílẹ̀. Gbogbo bí tí dókítà ti wá tó rí, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ ṣàwárí ẹ̀, ẹ tú ìgbé ayé wá sílẹ̀ lọ́wọ́lọ́ba. Màkàórí kẹsìmà, ẹ mú ọ kúrò lóríṣọ màkúrí kẹsìmà, ìsìrìkúrí kẹsìmà, káórí kẹsìntúrí kẹsìmà. Kọjá lọ́bẹ̀ kó ló tú wá sílẹ̀, Jésù. Kọjá lọ́bẹ̀ kó ló tú wá sílẹ̀ níbi tó yéde wá mọ́ o, ẹ̀yin nìkan lẹ́mọ̀ bẹ́ẹ̀. Kọjá lọ́bẹ̀ kó lọ tú wá sílẹ̀.
Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run àlà, gbogbo bí kírísítà èdè wa mọ́, ó yá ká gbà tú sílẹ̀. Ògo wa kó gbà tú sílẹ̀, ìṣẹ̀dá wa kó gbà tú sílẹ̀, àwọn ọmọ wa kó gbà tú sílẹ̀, iṣẹ́ wa kó gbà tú sílẹ̀, ipò wa kó gbà tú sílẹ̀. Ẹni ẹlẹ́nu ò ní gbà ṣe wá ṣe in the name of Jesus Christ. Business wa kó gbà tú sílẹ̀. Maori kasima, ilé ọmọ tó gbọ́ ọmọ gbọ́rọ̀ Olúwa, ó yá máa gbà tú sílẹ̀. Ìsíríkà oríkà síta kọ́ríkà ṣímà, níbikíbi tó ń fi lẹ́tà ayọ̀ wa pamọ́ sí, ìdè tó dé síbẹ̀ bá, ó yá kó máa gbà tú sílẹ̀ immediately in the name of Jesus Christ. Múríkà síríkà oríkà sùntòríkà ṣímà káoríkà sùntòríkà ṣímà. Gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, gbogbo ibi tó ń di ọkọ yín mọ́, ebi tí obìnrin àjèjì di ọkọ yín mọ́ lọ́wọ́lọ́wọ́, ó yá ọkọ yín kó gbà tú sílẹ̀ in the mighty name of Jesus Christ. Múríkà síríkúríkà ṣímà káoríkà sáré káoríkà santa kọ́ríkà ṣímà. Ìṣẹ̀dá kọ̀ọ̀kan kó gbà tú sílẹ̀ láti òní lọ. Àti bọ́ ọ, àti gbà tú sílẹ̀, àti yọ kúrò nínú ìdè táwa, àti ń lọ sódì kejì. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ìyanu ló máa jẹ́ fún wa, ọ̀sẹ̀ ojútùú ló máa jẹ́ fún wa. A máa gbégbé ọpẹ́ lọ́sẹ̀ yìí, wọ́n máa bá wa yin Ọlọ́run lógo. Kò sí àmúbáwọn rere mọ́ o, ò àlògùn mọ́ ká tó sùn mọ́ in the name of Jesus Christ. Ohun gbogbo tá a bá dá lé lọ́sẹ̀, ó máa máa yọrí sí rere. Ògo Ọlọ́run, ìwà láàyè Ọlọ́run, ó máa fà nínú ọ̀sẹ̀ yìí. Ká lọ ṣeré nínú ọ̀sẹ̀ yìí. Gbogbo ohun tó ń ṣiṣẹ́ nínú ọ̀sẹ̀ yìí, gbogbo ohun tó ń ṣe sínú ọ̀sẹ̀ yìí, òòrùn ní, òṣùpá ní, ìràwọ̀ ní, òkùnkùn ní, ẹgbẹ́rọ̀ Olúwa, wọn kọ̀ láti kíkẹ́ jíṣẹ́ ibi fún wa. Ẹ lè jíṣẹ́ ibi fún wa o. Ẹni tó rán iṣẹ́, kẹ́ padà lọ bá wọn, torí pé a ti gbà tú sílẹ̀ lọ́wọ́ ohun gbogbo. Lọ́sẹ̀ yìí, ayọ̀ ló jẹ́ sí fún wa. A máa gba lẹ́tà ayọ̀, a máa gba lẹ́tà ìyanu, gba ìwòsàn ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ àti ní orúkọ ti Ẹ̀mí Mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ìjà ti gbàdúrà. Mo rí àwọn kan, ó lè jẹ́ nìkan, lè má jẹ́ nìkan. Kòtò ni mo rí níwájú, ó dẹ̀ dúró síwájú kòtò yẹn. Ọ̀tá ń pa àṣẹ pé kó bọ́ sínú kòtò yẹn, ṣùgbọ́n ìdúró Ọlọ́run fi ràn ẹ̀wọ̀n mí. A ó sọ fún Ọlọ́run, gbogbo kòtò táyé fà sílẹ̀ níwájú mi, kòtò àṣedànù, kòtò ikú, kòtò àìsàn, Olúwa dípa. Ẹ̀mí mọ́ ṣe kí ni o? Olúwa dípa. Gbàdúrà yẹn, àwọn sẹ́ṣọ̀ kan láti gbà yẹn, àwọn kan ti nìyẹn. Ó lè má jẹ́, ó lè ní kí ṣe wọ́, ó lè jẹ́ ọmọ ẹ, ó lè jẹ́ ọkọ ẹ. Gbogbo kòtò táyé wà síwájú mi, Olúwa ẹ dípa, Olúwa ẹ dípa. Ìṣẹ̀dá mi kọ ikú, ìṣẹ̀dá mi kọ ọkọ̀ ìdààmú. Èmi àti ilé mi ò ní wọnú kòtò ayé. Kòtò ayé tó wà kalẹ̀ yìí, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ ẹ dípa, ó yẹ ẹ sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé, Ọlọ́run má jẹ́ ọ̀tá bá gbogbo kòtò ìdààmú, kòtò ogun wọ́n lè wá sílẹ̀ níwájú mi, níwájú àmọ́ mi, níwájú ọmọ kan máa ya ọmọ lórí iwájú iṣẹ́ ìránṣẹ́, ó yẹ ẹ máa dípa. Ẹ̀yin ogun ọ̀tá iṣẹ́ lórí iṣẹ́ ìránṣẹ́ orí òkè dá, ó yẹ ẹ dípa, ó yẹ ẹ dípa, ó yẹ ẹ dípa, ó yẹ ẹ dípa, ó yẹ ẹ dípa. Gbogbo ẹ̀yin tẹ́ wa kòtò yìí, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ ẹ máa fi wọ́n di. Gbogbo ẹ̀ka tó wa kòtò ikú síwájú mi, síwájú àmọ́ mi, gbogbo ẹ̀ka tó wa kòtò àṣedànù àṣerí, gbogbo ẹ̀ka tó wa kòtò ogun síwájú mi, síwájú àmọ́ mi, síwájú ọmọ ọmọ kan máa ya mọ́ ni, ẹ̀yin ogun ọ̀run tó ń ṣe ìránṣẹ́ pẹ̀lú mi dá, ó yẹ ẹ máa sọ sínú kòtò yìí. Ṣe báwọn tó ń pèrò ibi lórí Daniel, kìnìún lẹ fi dípò kí àwọn náà fi dípò kí ẹ tí kìnìún jẹ tó aráyè fọkàn Daniel, ẹ̀yin ọlọ́tẹ̀ ṣe ṣì wà síbẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó ń pèrò ibi lórí ayé mi, Olúwa bá mi sọ sínú kòtò tó wà kalẹ̀, kòtò kìnìún tó wà kalẹ̀ fún mi àti ẹnu àtàwọn mi àti iṣẹ́ ìránṣẹ́ ìyá tẹnìkọ̀ọ̀kan wa, Olúwa sọ àwọn ọ̀tá wa sí. Gbogbo ọ̀tá tó ń fẹ́ ká jẹ́ èèyàn, Olúwa fi wọ́n dí kòtò yìí. Isirikurika shima kaurika sirikurika shima. Ẹnì kọ̀ọ̀kan wa lọ́lọ́bà, gbogbo ẹnikẹ́, gbogbo kòtò ibi tó wà síwájú wa, ó yẹ ẹ̀yin ọ̀tá wa ẹ máa kó sí. Ẹ̀yin ọ̀tá wa ẹ máa wọnú ẹ̀. Ẹ̀yin tẹ́ wa kòtò yìí lẹ máa ṣe kiri, lẹ máa forí gbé. Ìwé àwọn Yorùbá máa ń pò ó ní àríkí ṣẹ́gun orí ara ẹ̀ ní fi ń gbé. Kòtò tẹ́ wà, orí ilẹ̀ máa fi gbé. Ìṣẹ̀dá mi àtọmọ mi àtọkọ mi àtẹnìkọ̀ọ̀kan àtàbẹ̀ lábẹ́ pẹ́rẹ́lẹ̀, orí wa kọ́. Ìṣẹ̀dá ẹnìkọ̀ọ̀kan lórí òkè yìí, àtọwà Nàìjíríà tó wà lẹ́kọ̀ọ́ òkun, ìṣẹ̀dá wa kọ́. Àwọn àní wọnú kòtò ikú, àní wọnú kòtò àìsàn, àní wọnú kòtò àṣedànù. Ọwọ́ ayé ò ní rí wa mú, ogun ayé ò ní rí wa mú, gbogbo ìpinnu òkùnkùn kò ní ṣẹlẹ̀ wa lórí. Ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí o.
Ayọ̀ la máa fi parí ẹ̀. Búburú kan ò ní ṣubú lẹ́nikẹ́ni nínú wa, ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ẹ̀, iná ìmọ̀dẹ̀rọ ní agbára. Amen. Mo fẹ́ ká sáré gba ìran kẹta tọ́lọ́run fi hàn mí. Yẹn náà ṣe kí inú ẹ jẹ́ gbàdúrà yẹn. Mo rí ẹnìkan wà lórí ṣíà nínú yàrá tọ́lọ́run ṣe fi hàn mí. Wọ́n fi handcuff sí lọ́wọ́, wọ́n tún wá nà án. Ọkùnrin ni mo rí o. Tó náà má sọ pé ojú obìnrin, ó lè jẹ́ ọkọ ẹ, ó lè jẹ́ ọmọ ẹ ọkùnrin. Tètè gbàdúrà kásìkò sọ fún Ọlọ́run. Ó lè jẹ́ handcuff, ó lè jẹ́ ọ̀tá. Tọ́tà bá fèèyàn sínú àhámọ́, wọn ò ní jẹ́ kéèyàn rí nǹkan tó ń lọ ń ta. Ìmí ó lè jẹ́ ogun àkóbá àdábá, ìmí ó lè jẹ́ ogun téèyàn mọ́ téèyàn mẹ́sẹ̀, ó dẹ̀ lè jẹ́ ọ̀tá ló fèèyàn sínú àhámọ́ tó ti ná èèyàn lẹ́gba. Ẹ wo, mo sọ fún ìran tọ́lọ̀ fi hàn mí, ṣé kò ti ní tó 2 or 3 months nsìn tí mo ní òkè two story building, ojú window kan náà mú ọmọ yẹn tó ń ṣàyà èdè tẹnìkan dẹ̀ ń nà lẹ́gba. Mi ọ̀rọ̀ náà gbabẹ̀, ojú window báyìí lẹ́mi Ọlọ́run fún mi gbà tí mo lọ fi rí tó fi ń na ọmọ yẹn. Kí tó bá sọ pé kí lọmọ ọlọ́mọ ń ṣe fún ẹ tó nà báyìí, ẹgbà yẹn ó tó orí bí mẹ́rin kí tó ní kó dáwọ́ dúró, ló fi dáwọ́ dúró. Làwọn ọgọ́rùn kẹgbà mọ́lẹ̀ ló wá nà ń fúnra ẹ̀. Tó bá jẹ́ mi mímọ́, mo dẹ̀ rẹ̀ pé ìyá ọmọ ẹ ló gbàdúrà kọ́nà tó ṣe kí ni o, kó tó ṣe ọ̀gùn yẹn. Ìyá ọmọ ẹ ló gbàdúrà débẹ̀. Tó náà má gbàdúrà fúnra ẹnìkan gbà á. Ó lè jẹ́ ọmọ, ó lè jọkọ. Handcuff lọ́wọ́ ẹnìkan wà lọ́wọ́ ẹ̀ lórí ìgbà tó jókòó sórí jẹun tẹ̀ tí wọ́n nà nínú yàrá àhámọ́ yẹn. Akọ́ máa sọ fún Ọlọ́run pé Olúwa, akọ́ máa sọ fún Ọlọ́run pé ogun àkóbá àdábá àti ẹ̀mí àtàmọ́ mi àtọkọ mi má jàre. Ọ̀rọ̀ tá a mọ̀ tá a mẹsẹ̀ tá a máa fi handcuff sọ lọ́wọ́, Olúwa má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Gbogbo plan òkùnkùn láti sọ, láti fi, láti jẹ́ kí n ṣe kòǹgẹ́ ohun tí mi mọ̀, tí mi ò mẹsẹ̀, Olúwa yí dànù. Gbogbo ohun àkóbá àdábá lórí ayé mi, ẹ̀jẹ̀ Jésù, Olúwa yí dànù. Jẹ́ ẹjẹ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run má jẹ́ gbogbo ohun àkóbá àdábá lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ọmọ kọ́ máa yá mọ́. Olúwa Ọlọ́run má jẹ́, Olúwa yí dànù o. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sáà ọmọ mi o, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sáà ọmọ ọmọ kọ́ máa yá mọ́ ọkọ ní ìdílé mi, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wa. A gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ bí ọ̀rọ̀ tá a mẹ́sà yóò gbọ́dọ̀ dílé wa lórí. Màkàórí kẹsàn-án kàṣímà, kàórí kẹsàn-án kàṣímà. Wọn gbọ́dọ̀ ṣì wá kọ́ mọ́rọ́gà, wọn gbọ́dọ̀ fi handcuff sí ẹ̀mí àtàwọn ọmọ mi àtọmọ ọmọ kọ́mọ lọ́wọ́. Ẹnì kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line, àtàwọn àtọmọ àtọkọ wa, ayé gbọ́dọ̀ fi handcuff sí wa lọ́wọ́. A gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ bí ò gbọ́dọ̀ ṣe kòǹgẹ́ wa in the name of Jesus Christ. Ogun táwọn tá a mẹsẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ tiwa in the mighty name of Jesus Christ. Isiri kuri kashima kauri kasuntori kashima kauri kasuntori kashima kauri kasuntori kashima isiri kuri kashima kauri kashima. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ gbàdúrà. Gbogbo ẹnikẹ́ni tó ń wá ogun àkóbá àdábá nínú ayé mi, Olúwa bá mi kọlù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ di ẹrù tí kì í ṣe tèmi lé mi lórí, lé àwọn ọmọ mi lórí, Olúwa bá mi kọlù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó ń plan ibi fún mi, Olúwa bá mi kọlù wọ́n. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run má jẹ́ tabára ẹnikẹ́ni tó ń plan ibi lórí mi, lórí àwọn ọmọ mi, Olúwa kọlù wọ́n. Lórí ọmọ ọmọ kọ́ máa yá mọ́, lórí ẹnì kọ̀ọ̀kan tá àmì lábẹ́ prayer line àtàtà ìmàtúwò ní, Olúwa kọlù wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ yọ wá lẹ́nu, tó ń gbèrò ibi lórí ayé wa, Olúwa kọlù wọ́n. Olúwa kọlù wọ́n. Olúwa kọlù wọ́n. Olúwa kọlù wọ́n. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ti gbàdúrà yẹn. Gbogbo àtàwà láti mọ́lé ọ̀tá, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé k'Olúwa kó já gbogbo handcuff òkùnkùn lọ́wọ́ wa, kó já. Èyí láti gbàdúrà ní tara nìyẹn. Ẹ jẹ́ àgbà ní ti ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ ó fi handcuff sí lọ́wọ́ nínú ẹ̀mí. Gbogbo nǹkan tó dá lé òṣè kí ni o kò yọ sí rere, kó dúró yáyà ojú kan ni. Tó bá náà kan tó kò rí mìíràn, atẹ́gùn ìta ọ̀fẹ́ sí lára, kò rí ìrànlọ́wọ́, kò ṣe kò ń gẹ́rẹ́. Gbogbo àwọn tó yẹ kó ràn lọ́wọ́ wọn ò tẹ̀ rí. Wọ́n á máa wẹ́ lòmíràn, wọn ò rí torí pé ó wà ní àtìmọ́lé ọ̀tá. Ẹ jẹ́ kó sọ fún Ọlọ́run, gbogbo handcuff òkùnkùn lọ́wọ́ mi, lọ́wọ́ àwọn ọmọ mi, wàá máa gba ọwọ́ ẹ̀yẹ. Olúwa máa gbọ́n ọwọ́ ẹ̀ pé Olúwa ṣe kí ni? Já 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 já. Bàbá A sọ fún Ọlọ́run pé Olúwa jà, bá mi jà o, bá mi jà, bá mi jà o, bá mi jà. Àgádágodo lọ́yẹ̀ tì mọ́ mi o, bá mi jà, bá mi jà o, bá mi jà, bá mi jà o, bá mi jà. Àgádágodo táyé tì mọ́ mi o, bá mi jà, bá wa jà, bá wa jà, bá wa jà. Ó yẹ ẹja sọ di àdúrà, àdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mọ́, Ọlọ́run májẹ̀mọ́ ìpè, gbogbo àgádágodo ọ̀tá, gbogbo ṣẹ́ni ọ̀tá lọ́wọ́ mi, gbogbo àǹkọ̀pọ̀ ọ̀tá nínú ẹ̀mí lọ́wọ́ mi, lọ́wọ́ àmọ́ mi, lọ́wọ́ ọmọ ọmọ kọ́ máa ya mọ́, ó yẹ máa já. Olórí òkè gbógun mi já, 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 já. Tó bá ti rẹ fúnra ẹ, tètè gbàdúrà yẹn, kó dìde kó gbàdúrà dáadáa, kó bẹ̀rẹ̀ máa gbọ́wọ́ yẹn. Móríkà síríkà oríkà sẹ́túríkà ṣèmà. Gbogbo àgádágodo òkùnkùn, gbogbo ṣéènì òkùnkùn, gbogbo àǹkọ̀pọ̀ òkùnkùn lọ́wọ́ mi, lọ́wọ́ àmọ́ mi, lọ́wọ́ ọmọ ọkọ̀ máa yá mọ́, Olúwa ẹ máa já, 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 máa já lọ́wọ́ ọmọ ẹnì kankan lórí prayer line. Olúwa ẹ já. Burika siri kurika shima isiri kurika shima kaurika siri kurika shima kaurika zunturika shima. Gbogbo àkọ́pọ̀ àṣedànù, àṣerí ogun, ó yá, já, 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 já. Gbogbo àkọ́pọ̀ ń sọ̀kalẹ̀ sójú kan tó jẹ́ ká lè move forward, ó yá, já, ó yá, já, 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 já. Àtàwọn àti lọ. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, nínú yàrá táyé tì mí mọ́, ó yá, tì mí jáde. Níbi tó ń ti àwọn mi mọ́, nínú yàrá tó ní atẹ́gùn tí mi ò ráyè gba atẹ́gùn ẹ̀yìn Ọlọ́run tó jẹ́ ríre yín kó tẹ̀ mí lọ́wọ́, tó jẹ́ kí ayọ̀ yín kó tẹ̀ mí lọ́wọ́, tó jẹ́ rí lẹ́tà ayọ̀ mi gbà, Olúwa tì mí jáde, Olúwa fà mí jáde, fà mí jáde, ọmọ Ọlọ́run fà mí jáde, fà mí jáde, ọmọ Ọlọ́run fà mí jáde nínú kòtò ìṣòro táyé jò mí sí. Ọmọ Ọlọ́run fà mí jáde. Sọ fún Ọlọ́run, nínú àhámọ́ táyé sọ mí sí, àhámọ́ àìsàn náà, àhámọ́ ogun ni, nínú àhámọ́ ìfàtó ní, Olúwa fà mí jáde tọmọtọmọ, tílétílé mi. Ó yẹ ẹjọ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, nínú àhámọ́ tí ò ní window wo náà sọ mí sí? Yàrá yọ̀ ní window, gbàdúrà yìí ní yàrá tí ò ní window wo láyé sọ mí sí? Àwọn ọmọ ọkọ máa ya mọ́ iṣẹ́ wa ní oko wa ní iṣẹ́ ìránṣẹ́ ní, Olúwa fà wá jáde. Ọmọ Ọlọ́run fà mí jáde, fà ọmọ mi jáde, fà iṣẹ́ ìránṣẹ́ mi jáde, fà ọmọ mi jáde nínú yàrá ìsàn ní màkàóríkà sùntúríkà chima. Ẹ̀mí máa fà wá jáde. Ẹnì kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line yìí, nínú yàrá bí tó lè sọ ẹnì kọ̀ọ̀kan wá sí, Olúwa fà wá jáde, fà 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 jáde. Màkàóríkà símà. Àní kí atẹ́gùn yìí lè fẹ́ sí wa rárá, ká lè jẹun tẹ̀yọ́ lọ́ọ́ fẹ́ ká jẹ, kí ayé kó máa ṣe rí wa mú. Olúwa fà wá jáde. Ọlọ́run májẹ̀mú fà wá jáde. Ọlọ́run ìpè mi fà wá jáde. Ẹnì kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line yìí, àtàwọn àtọmọ wa, àtọkọ wa, àtìlé wa, àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa fà wá jáde nínú yàrá tí ò ní window tó ń fi ògo wa pamọ́ sí, tó ń fàyè wa pamọ́ sí, tó jẹ́ ká ṣe ohun tuntun tẹ́gbọ́n tá a ṣe ń ṣe láti bí oṣù 3 náà la ṣe ń ṣe, ojú kan náà la ṣe wà. Ẹ̀mí mọ́ fà wá jáde, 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 fà wá jáde. A fẹ́ tẹ̀síwájú, Olúwa fà wá jáde. A fẹ́ kúrò nínú àhámọ́, Olúwa fà wá jáde, fà wá jáde, fà wá jáde, fà wá jáde. Ògo ní forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name. Mo pa á láṣẹ ni, gbogbo ṣéènì òkùnkùn lọ́wọ́ wa, gbogbo àǹkọ̀pọ̀ òkùnkùn nínú ẹ̀mí, nínú ara, iná orí pẹpẹ ó yá bọ́lẹ̀ lórí, ó yẹ máa já nínú ọwọ́ ẹnìkankan wa. Olú ẹ já, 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 já. Ọmọ Ọlọ́run alàyè, fà wá jáde nínú àhámọ́ tá wà, nínú àhámọ́ tó fi ògo apamọ́ sí, tó fi ògo àmọ́ wa pamọ́ sí, tọkọtaya ní, Olú ẹ fà wá jáde. Atẹ́gùn Ọlọ́run àlà ó yẹ máa fẹ́ lù wá láti òní lọ, ká lọ ṣe rere. Ẹ̀mí máa fẹ́ tẹ̀síwájú, Olúwa mú wa tẹ̀síwájú. Maorika sirikuri shima kaurika sarika urika sunturika shima. A fẹ́ ṣe ohun tuntun lọ́sẹ̀, Olúwa mú wa ṣe ohun tuntun lọ́sẹ̀ yìí. Misirika urika sunturika shima isirikurika shima kaurika sunturika shima kaurika sunturika shima kaurika sima. Jésù Kristi Olúwa wa, amen, amen, amen. Jesus name, fire. Ìyá sáré sọ fún Olúwa nínú ọ̀sẹ̀ yìí, Mo ṣe ń jáde lọ́sàn àtẹ̀mí àtàwọn má jẹ́ ń ṣe kòǹgẹ́ bí ibi, má jẹ́ ṣe kòǹgẹ́ mi, má jẹ́ l'accident ara, má jẹ́ l'accident ẹ̀mí. Gbogbo ohun tó lọ́n dá, o ò lè jíṣẹ́ bí fún mi o. Ó yá, padà kó lọ́ máa jíṣẹ́ bí fẹ́ni tó rán ẹ. Òòrùn ni, atẹ́gùn ni, afẹ́fẹ́ ni, iná ni, o ò lè jíṣẹ́ bí fún mi. Lọ jíṣẹ́ bí fẹ́ni tó rán ẹ. Wàá dẹ̀ máa béèrè lọ́wọ́ Ọlọ́run pé lọ́sẹ̀ yìí mo gbọ́dọ̀ gba lẹ́tà ayọ̀ mi. Ohun tó ń retí látọjọ́ pẹ́ yẹn, àbẹ̀sí máa béèrè lọ́wọ́ Ọlọ́run. Àwa béèrè fún ààbò Ọlọ́run lórí ayé wa. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù, ẹ̀mí mímọ́, mo pa láṣẹ, ìwọ ọ̀sẹ̀ tuntun, gbọ́rọ̀ Olúwa, ó lè jíṣẹ́ ibi fún mi o. Àtẹ̀mí àtàwọn mi àtọmọ ọmọ kan máa yá mọ́ ìṣẹ̀dá mi àtàwọn mi kọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá rán ẹ níṣẹ́, ó yá, máa jíṣẹ́ padà fún wọn. Wákàtí tó ń bẹ nínú ọ̀sẹ̀ tuntun, ìṣẹ́jú tó ń bẹ ń bẹ, òru tó ń bẹ ń bẹ, ọ̀sán tó ń bẹ ń bẹ, òrùn tó ń bẹ ń bẹ, atẹ́gùn tó wà ń bẹ, gbogbo iṣẹ́ mi tó bá rán ẹ, ó yá, padà lọ máa jíṣẹ́ fẹ́ni tó rán ẹ. Kì í ṣe tèmi, ìṣẹ̀dá mi àtàwọn mi kọ́, ìṣẹ̀dá ẹnìkankan tá à ń bẹ lábẹ́ prayer line kọ́, àtàtà ìmáa wo ni àtàwọn lọ́ba ẹni, ìṣẹ̀dá àwọn àtàwọn wa kọ ibi nínú ọ̀sẹ̀ tuntun. Ibi ò ní ṣẹlẹ̀ sí wa, à ní ṣe kò ń gẹ́ bí. Ògo ní forúkọ yìí. Màkàóríkà tí ń toríkà ṣe, màkàóríkà tí ń toríkà ṣe mà. Mo sì pa á láìka ọmọ láṣẹ, ìwọ ọ̀sẹ̀ yìí, Olúwa, mo fẹ́ tẹ̀síwájú lọ́sẹ̀ yìí, mo gbọ́dọ̀ tẹ̀síwájú sí ohun rere nínú ẹ̀mí, nínú ara. Mo gbọ́dọ̀ tẹ̀síwájú, àmọ́ gbọ́dọ̀ tẹ̀síwájú, iṣẹ́ ìránṣẹ́ gbọ́dọ̀ tẹ̀síwájú, ọmọ ọmọ kọ́mọ ayé ọmọ gbọ́dọ̀ tẹ̀síwájú. Ire mi tó ń bẹ nínú ọ̀sẹ̀, ó yẹ máa wá mi rí. Ayọ̀ mi tó ń bẹ nínú ọ̀sẹ̀, ó yẹ máa wá mi rí. Kì í ṣe kòǹgẹ́rẹ́ tọmọtọmọ. Aláàánú olóore mi dà, ó yẹ wá mi rí. Ìrànlọ́wọ́, Olúwa dìde fún mi. Ẹ̀mí mímọ́ sọ fún Olúwa, connect pẹ̀lú olóore mi lọ́sẹ̀ yìí. Olúwa, connect mi, mi ò gbọ́dọ̀ bá jákulẹ̀ pàdé. Lẹ́tà ayọ̀ ọjọ́ pípẹ́, Olúwa, ẹjọ́ tẹ̀ mí lọ béèrè ohun rere. Kí ló ń béèrè látọjọ́ pípẹ́? Ó yá, béèrè lọ́wọ́ Ọlọ́run, ó yá, máa gbà á. Múríkà síríkúríkà ṣìmà. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ tuntun yìí, ọ̀sẹ̀ ohun yanu, kí ọwọ́ mi kó gbáre mú, kó ọwọ́ àmọ́ mi kó gbáre mú, kí n gba lẹ́tà ayọ̀, kí n connect pẹ̀lú olóore, olóore kó connect mi. Atẹ́gùn àlàáfíà alẹ́, atẹ́gùn ìrànlọ́wọ́ kó dìde sí mi. Ìsíríkà oríkẹtìmà, kí ẹ̀mí mọ́ kó bá mi rìn àjò ọ̀sẹ̀ yìí, kó bá ọmọ mi rìn. Ẹ̀mí mọ́ kó bá rìn àjò ọ̀sẹ̀ lórí prayer line yìí, gbogbo program ta ní lọ́sẹ̀, ẹ̀mí mọ́ gba gbogbo lórí ayé ẹnìkọ̀ọ̀kan. Olú ẹ̀yẹ̀ wá lẹ́nu, jẹ́rìí ara yín, fara yín hàn, bú jáde, bú jáde nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Jẹ́ kí ògo àtọlá rẹ̀ kó di mímọ̀ nínú ayé wa lọ́sẹ̀ yìí. Jẹ́ kí ojú gbogbo kó rí ògo rẹ nínú ayé wa lọ́sẹ̀ yìí. Ẹ̀mí mọ́ ṣera yín lógo láàrin wa. Ẹ̀mí mọ́ ṣera yín lógo láàrin wa. Ẹ̀mí mọ́ ṣera yín lógo láàrin wa. Olúwa ṣe bí ọba láàrin wa lọ́sẹ̀ yìí, ká lè máa yàn, ká lè máa gbé yín ga. Ohun gbogbo tó bá dálé lọ́sẹ̀ yìí, mo gbàdúrà, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtúnjọ́ Ọlọ́run là, kó máa yọrí sí rere. Bá ṣe ń béèrè, kẹ́mi mọ́ kó máa dá wa lóhùn lọ́sẹ̀ yìí o. Ìtura máa jẹ́ tiwa. Gbogbo àwọn tó ń ṣe àìsàn, gbọ́rọ̀ Olúwa, àìsàn dópin nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tó ń wà ní tó ní ẹjọ́ nínú ẹ̀mí, nínú ara, ogun ọ̀run kó túká. Èyí tẹ́ wojú Ọlọ́run lọ́sẹ̀ yìí fún ọmọ lọ́sẹ̀ gangan, kó Olúwa kó bẹ̀ yín wò pẹ̀lú áńgẹ́gẹ́ bẹ́ẹ̀, kó ránṣẹ́ sí wa, kó jí sí wa in the name of Jesus Christ. Àwọn tó wà nínú oyún, mo sọ tẹ́lẹ̀ sínú ayé, àṣẹ tẹ́ máa fi sọ̀kalẹ̀ lẹ́yọ̀ tàlàfíà kó wọnú ayé yín lọ. Èyí tẹ́ ń wáṣẹ́ tuntun lọ́sẹ̀, lẹ́tà iṣẹ́ rere, kó Olúwa kó fi lé yín lọ́wọ́ in the name of Jesus Christ. Mo gbàdúrà ní ọ̀sẹ̀ yìí, ìgbéga tá a lérò, kó Olúwa kó fi bẹ̀ wá wà táwa àtọmọ wa. Lẹ́tà ìyọjọ́ pẹ́, ó yá, ká máa gbà á. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtúndíjí Ọlọ́run àlà, ọwọ́ ọ̀tá ti kúrò nínú ayé wa. Ó yá, ká lọ, ká lọ làlùyọ, ká connect pẹ̀lú olóore wa, olóore kó connect wa, àti kábẹ̀sí gbogbo ìlérí Ọlọ́run nínú ayé wa kó máa wá sí ìmúṣẹ. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ayé wa, kó máa ṣàn nínú ilé wa, kó máa ṣàn nínú ọ̀dẹ̀dẹ̀ wa. A máa sùn láyọ̀, a máa jí láyọ̀. Gbogbo agbára tó monitor ayé wa, tó monitor program yìí, ilẹ̀ kó lanu kó máa gbé mì. Gbogbo agbára tó bá ti fẹ́ dojúkọ lójú olójàlá, òjòbí náà Ọlọ́run kó rọ̀ lé wọn lórí. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lórí ohun gbogbo tá a ti gbà lónìí. Iná orí pẹpẹ kó yí wa ká. Bẹ́ẹ̀ ni ó rí o. Àṣẹ ọ̀run ti gùn, kò ṣe yí padà. Mo súre fún ẹnìkọ̀ọ̀kan tọkàntọkàn, ogun ọ̀run kó súre fún yín, kádùúrà yín kó gbà. Mo ṣe tọkàntọkàn súre fún yín. Ẹ̀mí mọ́, ó yẹ súre fún mi àtẹ̀mí àtàwọn mi àtìlé mi o. Gbogbo agbára tó bá fẹ́ dojúkọ mí àtẹ̀mí àtàwọn mi, ikú tẹ́nìkan òkúrí ni ọ̀tá Mósè kú, mo pa láṣẹ ni, ilẹ̀ kó lanu kó máa gbé mi. Àdàbí tí bá lu agbára mi, àdàbí tí bá lu ọ̀rọ̀ mi, àdàbí tá pé mi, àdàbí tá pé Ọlọ́run kọ́ ló pè mí, ṣùgbọ́n tó pé ọba àwọn ọba ló pè mí tó rán mi iṣẹ́. Gbogbo ẹnikẹ́ni tí bá fẹ́ dojúkọ mi, dojúkọ àmọ́ mi, ilẹ̀ kó lanu kó gbé mi, ẹ máa wọlé lọ.
Mo gbàdúrà lọ́sẹ̀ yìí, lẹ́tà ayọ̀ ni máa gbọ́ lórí ayé yín. Ẹ máa máa pè mí pẹ̀lú ayọ̀, èmi náà dẹ̀ máa máa pè yín pẹ̀lú ayọ̀. Àrélù àdálù ibi kò ní jẹ́ tiwa. Bẹ́ẹ̀ ni ó rí, aṣọ ọ̀run ti gùn. Mo bá ṣe wí nínú ẹ bá ṣe wí fún Ísírẹ́lì, ó ní ó sì súre fún àwọn Ísírẹ́lì, ó sì rí bẹ́ẹ̀. Mo ṣe ń súre fún ìṣẹ̀dá ọlọ́ba, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Ìrètí sínú Ísírẹ́lì ó wà ní èdè títí àkókò ìrètí mò ń sún fẹ́ni kankan wa lónìí, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Kábíyèsí máa lálàá ṣẹ́gun ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ àti ní orúkọ ti Ẹ̀mí Mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà fún wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Praise the living Jesus. Our Lord is good all the time. Má gbàgbé prayer àwọn ọmọ wa lọ́la ní aago 9 Nàìjíríà, aago mélòó ní ibi náà? Ó dà pé aago 12 ní Nàìjíríà, aago 7, aago 11 ní Amẹ́ríkà, bóyá aago 4 ní Nàìjíríà. Àṣà send ẹ̀ sínú program oníkàkú all time. Olúwa ràn á lọ́wọ́. Àwọn ọmọ wa ní aṣọ wa o, àwọn ní ayọ̀ wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tó pàdé lọ́la, ká tó wá gbàdúrà fún wọn. A ṣe ń gbàdúrà fún wọn, ayọ̀ wa máa kún lórúkọ Jésù. Ẹ jẹ́ ayọ̀ wa kúrò nínú mute, ká ṣe oore ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ tí máa tọ̀ Ọlọ́run àti ìdàpọ̀ Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá gbé láti ìsinsìnyí lọ àti láéláé.
Títí láéláé.
Amen.
Àmín.
Surely goodness and mercy shall follow us all the days of our life. We shall dwell in the house of the Lord forever and ever. Amen. Amen.
Amen.
Nítòótọ́.
Nítòótọ́, Olúwa yóò dìde, yóò ṣàánú
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi àti
torí àkókò àti ṣe mi ti dé. Nítòótọ́, àkókò náà ti dé.
Olúwa yóò
Nítòótọ́, Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àti ìdílé mi torí àkókò àti ṣe rere mi ti dé.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àti ìdílé mi
Nítòótọ́, àkókò náà ti dé. Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àti ìdílé mi torí àkókò àti ti dé.
In Jesus' name, amen.
Nítòótọ́, àkókò náà ti dé. Amen. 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 In Jesus' name.
Amen. In Jesus' name.
Mo rí àlejò kan láàrin wa. Dà pé a níbi mo gbàdúrà bẹ́ẹ̀ ṣe wà àárín wa tí gbogbo wa ṣe ń rí ìyanu, ìyanu náà fà nínú ayé in the name of Jesus Christ. Wà láàrin wa, ogun ọ̀run á ṣe ogun ayé ń wọlẹ̀ in the name of Jesus Christ.
Amen.
Bí ẹnì kan náà ṣe ń jẹ́rìí bẹ́ẹ̀ ṣe jẹ́ níwọ̀n láàrin wa lónìí, ẹ náà gbégbá ọpẹ́ in the mighty name of Jesus Christ. Bẹ́ẹ̀ mọ̀ ṣe ń jà fún wa, Ọlọ́run náà jà fún ẹ náà. Ẹ̀yin in the mighty name of Jesus Christ.
Amen. Amen.
Torí pé Ọlọ́run bá wa rìn ní àkókò yìí, ó lè tú àṣírí kọ̀ọ̀kan fún wa. Ẹ jẹ́ àgbà hallelujah méje sí ọba àwọn ọba. Praise God.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Our Lord is good. Ẹ jẹ́ pàtẹ́wọ́.
All the time.
Pásítọ̀ láyọ̀ o.
Amen.
Láyọ̀ o. Ìròyìn ayọ̀.